Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Igwe a máa ṣe kínní ẹ̀wọ̀nú ara wọn. Gbogbo àwọn ọmọ ọ̀gá ti dé, àwọn ọmọ Akínsànyà látò lórí ẹbí, gbogbo wọn ti péjú. Mò ń bọ̀. Ah, Ọlọ́run. Rẹ̀mí Àlùkò, Igwe, bẹ́ẹ̀ ni mo kí ọ̀gá mi Alhaji Wasiu Alabi.
Oníkọ́lọ́ má padà lẹ́yìn gbogbo wa. Kárí náà kárí ló ọmọ kára jẹjẹun rẹ mi. Ó ṣòdìdé, ó ṣòdìdé 2024 sálẹ̀ yìí o. Èmi gbé wọn ò mọ nínú wa. Ayédáadé Musiliu omi o, kò dẹ̀ ní tẹ́ nínú ayé láéláé. Mo ní lókè lókè la máa lọ. Àwa ò ní wálẹ̀ láéláé rẹ mi. Torí máa ní látọjọ́ dùgbẹ́gà. Dé èbúté mẹ́ta. Àsùn ìta bẹ́ẹ̀rì mẹ́ta. Kúlùkùlù tẹ́ǹpà. Torí mo ní kúrẹ́ bá ń kọ́ ní kẹ́rìbọ̀dì kó yájó. Ẹjọ́ kẹjọ́. Bàbá ń gbélé kẹ́rìbọ̀dì yàwùsè. Yàwùsè dé o. Kúrẹ́ bá ń kọ́ ní kẹ́rìbọ̀dì kó yájó. Ẹjọ́ kẹjọ́. Bàbá bá ń gbélé kẹ́rìbọ̀dì yàwùsè. Yàwùsè dé o. Èmi lọ́mọ àlùkò bàbàràbà máa ló gbọ́. Aṣọ bóra fẹ́ni tí kò ní gbogbo yọ̀dọ̀ tí mo yẹ. Ìláyọ̀ lọ́mọ bá tó láyé kò ní jẹ́ kí ìyá wa tẹ́ o. Káwa nínú kárí ló láyé lọ́dún wa káwa tọrọ. Tọ́lá lọ́wọ́ bá bẹ̀rẹ̀ yìí mi, tọ́lá ẹ̀kọ́ kan kò sí. Tọ́lá lọ́wọ́ bá bẹ̀rẹ̀ yìí mi, tọ́lá ẹ̀kọ́ kan. Tọ́lá ìbá kọ́ni kọ́ ìbọ̀dì kó yájó, ẹjọ́ kẹjọ́. Bàbá bá pélé kọ́ ìbọ̀dì yàwùsè, yàwùsè dé. Mo ní no be a Lagos local brother sister. Open your eyes kò sọ ní ìwọ bá ní mi. Kò máa lọ gbé ẹ mọ́ra, kò máa lọ gbé ẹ mọ́ra. Kò má di Lagos tó bá láyé. Kò má di Lagos tó bá láyé rẹ̀. No be a Lagos local brother sister. Open your eyes kò sọ jí. Ìwọ bá ní mi sọ jí ayé rẹ̀. Kò máa lọ gbé ẹ mọ́ra, kò máa lọ gbé ẹ mọ́kàn. Kò má di Lagos tó bá láyé. Kò má di Lagos tó bá láyé rẹ̀. Èmi rẹ̀ bí sí gbogbo ní Adílùdò. Látàrí kéré bíbí tí mo ti ó ṣe dídé 2024. Kò sí ìgbà púpọ̀ lẹ́nu rẹ̀ mi sí o. Alábí Pasuma mo máa kí yín. Alájí Ṣàfíù bàbá oko. Mo kẹ́yìn náà sí ilé o. Torí mi ò gbà pa rárá rárá. Alábí Pasuma yìí bàbá rárá. Ilẹ̀ múrí mi tọ́jà tọ̀rẹ́ mi. Ọ̀gá bá sísì mo kí wọ́n gan.
Bí ayé mi o, kò lè máa rí bẹ́ẹ̀. Ayé náà ni, ayé kan náà ni. Nínú ayé mi, èèyàn kan á máa bínú. Sàké máa gbọ́ mi o. Ẹ ṣé olú ọmọ president gbogbo union.
Ìgbà tó mọ̀.
Sọ̀rí gbọ́gbọ́dé wà lórí ọmọ sí náà ni o. Ó ti gbọ́dé wọ̀lú o, ẹ̀jẹ̀ ìwé o. Gbogbo NRWT ọwọ́ ẹ ló wà o. Ìyẹn ní Nàìjíríà o, Ọlọ́run ló sọ ọ̀gá o. Ó ní pé kó rí bẹ́ẹ̀, kò dé wá ní tán, kò dé wá ní tí o.
Àmì.
Àgbè lókè lókè ló máa máa lọ bàbá o.
Bàbá ni bàbá.
Ayé máa tó sọ fún wípé. Ọlọ́run bẹ̀rẹ̀ ìyẹn ẹsẹ̀ o.
Ọmọ ẹ̀yà yóò ṣẹlẹ̀.
Lẹ́nu wà ní ẹ̀lẹ́rìí o.
Olú ọmọ wọn mọ̀ ẹ má bọ̀yọ̀.
Torí wọn ò mọ̀ ní, òun ló ṣe ń bẹ́. Torí pé wọn ò mọ̀ ní, òun ló ṣe ń bẹ́. Torí pé wọn ò mọ̀ ní, òun ló ṣe ń bẹ́. Ilẹ̀ Kánò sí mọ̀ kó kẹ́ sílé. Olórí àbẹ̀sì ti ìyàwó mi o. Ṣé mo kí àgbà mo kí ẹ dáadáa? Èmi láti làrẹ́ mi sí o. Bàbá Arabàṣá ló lórí tó ń kọrin o. Ó yá torí pé Túndé mi sẹ́mẹ̀sì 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 o.
Ọ̀yá má tó tẹ̀lé kò bánà.
Torí mo ti rí wípé lọ́jọ́ tí mo ti kọrin mi ò ní rúbùsùn wà yìí rí o. Lọ́jọ́ tí mo ti kọrin mi ò ní rúbùsùn wà yìí rí. Kò ṣe tọmọdé ṣe, pẹ̀lú tún bàbá ṣe lọ́jọ́ tí mo ti kọrin mi ò ní rúbùsùn
Iṣẹ́ ló ṣe lọ́jọ́ tí mo ti kọrin mi ò ní ló bá sùn máa yí.
Sàké o.
Lọ́jọ́ tí mo ti kọrin mi ò ní Lọ́jọ́ náà lè ṣe.
Iṣẹ́ ló ṣe sàké o. Pẹ̀lú tún bàbá ṣe
Lọ́jọ́ tí mo ti kọrin mi ò ní ló bá sùn máa yí. Òrẹ́rẹ́ kò lè sọ̀rọ̀. Àdàjẹ́ mọ̀. Úbọ̀, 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 úbọ̀.
Lọ́jọ́ tí mo ti kọrin mi ò ní rúṣàfihàn yìí rí o.
Ee,
Bàbá kò bá a tó so.
Láàjì, láàjì, láàjì.
Ilẹ̀ sílẹ̀ bọ̀dọ̀ rẹ̀ mi o. Àbúrò alábí bá sùn sùúrù lè rè o. Ìjàmbù. Ilẹ̀ bá bí kámọ́lì mi, ilẹ̀ tó kù sí súlẹ̀. Alẹ́ wa, ó ní ẹ̀yìn lẹ́jọ́ tí kò máa bọ̀ rẹ̀ ní sẹ́ o. Olọ́wọ̀ ọmọ Akínsọ́yà, pírẹ́sìdẹ̀ntì máa gbọ́. Gbadéwọ̀lù sálẹ̀ ní ẹ̀ màmá rẹ̀ o. Push, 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 push. Bush, òun ni pírẹsidẹ́ntì gbogbo kọ́mítì. Bùsẹ́nìtì Sùláìmọ̀nà rẹ̀ o.
Ṣàṣà.
Bàbáyé o. Ilẹ̀ bá bí káwọn lè yòó ṣe. Sẹ́kẹ̀tì ní pẹpẹ. Kọ́mítì náà kò ní bàjẹ́ o. Àwọn ọlọ́sẹ̀tò gbogbo ká ṣe níbí lè ní o. Torí kò ní bàjẹ́ láíláí. Mo ní ẹ lọ́dún yìí, parí ẹ lọ́dún tọ́mọ ṣàmì o.
Àmì.
Aláyọ̀ ṣàkóso ara wọn ni. Aláyọ̀ ó yà sọ pé bóyá lọ́mọ o.
Èèmọ̀ ni
Ilẹ̀ tó mọ́ lò.
Lókè,
Ó ṣe sámúsì, ẹ bá kó lórí. Ilẹ̀ sámúsì ní lórí. Ìpínlẹ̀ ìsámúsì oṣooṣo. Òṣèlú kúmọ́nù, ó jẹ́ bákàrè, èyí ní adé àlejò wọn. Ìjọ parí kò ní ìbàjẹ́ o. Ìjọ.
Oríire ó sá o, èèyàn bàbá àbọ̀tẹ̀lẹ̀ rẹ̀ fi sẹ̀yọ́.
Oṣù lè já máa lọ.
Ó yá torí mo ní wọ́n ti gbọ́mọ lọ́mọ, wọ́n gbé fọ́kọ lọ́kọ.
Máa bẹ bá lọ́kọ̀.
Wọ́n tún wá gbọ́kọ lọ́kọ, wọ́n gbé fáyà láyà.
Àyè láyà.
Ajírọ́bà ìkókó wá kígbe, ó ní bàbá mi kọ́ lè yí o, mi ò ní gbà àyàfi bàbá láyà.
Ẹni yọ àyàfi faraya.
Ta ló sí wọ́n? Ó ní máa fọ̀rọ̀ ayẹlẹ́nu wáyà.
Tinubu Ọ̀ṣọ́dì, anáyẹ̀rẹ̀ lẹ́nu ayẹ̀rẹ̀.
Máa fọ̀rọ̀ ayẹlẹ́nu wáyà.
Ee, lábẹ́ àdìsí sí inú rẹ̀ ń dùn. Lọ́gbẹ́ ṣọgbọ́n tiẹ̀. Orí ló bá ṣe.
Big London, Big London, ó yà sọ fún wọn pé lóbi èlé cross tó kápẹ́ lọ́dọ̀. Ọdún yàrá ẹ̀sọ́
Àsìkò rẹ̀ ni. Aláàjì láìná àsìkò rẹ̀ ni.
èmi rẹ̀ mi lórí o.
Láìná àsìkò rẹ̀ ni.
Igbó tó pọ̀ fújì o.
Láìná àsìkò rẹ̀ ni.
Àjíbọ́lá làbàkà o.
Láìná àsìkò rẹ̀ ni.
Kò ní bàjẹ́ o.
Láìná àsìkò rẹ̀ ni.
Ilẹ̀ táwọn bá nígbà o.
Súlẹ̀ láìná àsìkò rẹ̀ ni.
Súlẹ̀ máa gbóhùn lẹ́nu mi o.
Kúrò láti àsìkò rẹ̀ ni.
Àjíbọ́lá àwọn ọmọ gẹ̀gẹ̀ lọ́tún gẹ̀gẹ̀ lósì.
Ẹgbẹ́ náà sí Súlẹ̀.
Àwọn ọmọ gẹ̀gẹ̀ lọ́tún gẹ̀gẹ̀ lósì.
Bàbá ló sí.
Ayé là ń jẹ àdìjẹyà o. Ayé là ń jẹ àdìjẹyà o.
Ọba alájà àjàyè làbó sí gbẹ̀gbọ́n.
Àjàyè àkọsí kọyà. Àjíbọ́lá o máa gbọ́ pẹ́lẹ́.
Àgbàgbà làbó sí bẹ̀rù o.
Mo ní bọ́tà bá gbọ́ bọ́bọ́ ṣé wà o.
Ẹ ṣe wá nìyẹn. Thank you.
Àtúntì wá bá a ṣe máa ń wá lọ́dọọdún. Èèyàn rí Ojúmọ́lá Pasuma ti 2024. Alábí ẹsẹ̀ ìyẹn àtúntì wá ò láàbàkàlà bí ó ń ṣe ọlọ́run. Iṣẹ́ agbára wa pé ká lè débí. Àmọ́yá wọn tájọ wà níbí láàbàkà Paso lọ́dún tó kọjá 2023 tí wọ́n ń láǹfààní ò lápá ẹ̀ka láti wá. Ìyẹn lè ní owó sábà bàbá ọba. Ìyẹn làwa ṣe dúpẹ́ pé kì í ṣe agbára wa o. Láàfin lè débi, láfi wá bí pẹ̀lú àlàáfíà Paso. Pẹ̀lú dùnú lára wa kúnlẹ̀ láàbàkà ara mi. Láṣẹ lè débi bro bright ara bí omi lọ́mọ. Àwọn tún dúpẹ́ pé lọ́dún tó kọjá o, nǹkan mi là báríkà là bá bí. 2023 gbogbo alájọmọ̀ nǹkan mi là bá bí o. Lọ́dún yẹn Alábí Pasuma nǹkan mi là tún bá ń bí. Ìyá 2023 nǹkan mi là bá bí là bá ń bí. Ìyá 2024 àdúgbò ìjíwá nǹkan mi látún bá ń bí ò lábàkàrà bí ó mẹ́ṣẹ́ ọlọ́run. All stations settle. All stations settle. Gbogbo ẹ̀ ti da kúnlẹ̀ lábàkà kò sí o, kò síjà. Kò sí wàhálà kúnlẹ̀ lábàkàrà bí ó mẹ́ṣẹ́ ọlọ́run. Ó ti wà bó ṣe yẹ kó wà. Gbogbo nǹkan ti wà létòlétò. President Musiliu Oyemakin. Congratulations. Àyìndé Olúọmọ. Ọmọ Àbẹ̀bí tó kún jọ́sí à. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn yẹn Àyìndé. Àwọn èèyàn ń bẹ lẹ́yìn yẹn Musiliu. President ìyẹn ní Nàìjíríà NURTW of National Progress nísìnyí.
Musita máa ṣẹ́gò jìbọn. Authentic ṣàmánà ní Èkó bí. Station state lábàá ẹ̀ka ló bá tán. Egungun tó bá gbèmí o. Bàbá ṣàmùkò kúrò.
Burú.
Àkísà egungun tó bá gbèmí a. Bàbá ṣàmùkò.
Adájọ́ kò burú.
Ẹ̀sùn ẹ̀sìn gbẹ̀mí nítorí ó tẹ̀lé mú sí ilé òun lọ. Ó dọ̀jà mi kú rẹ̀ rí ọmọ.
Àyìndé.
Láti sọ pé ẹ ṣe gbòòsà, ẹ ṣe gbòòsà, ẹ ṣe gbòòsà,
Ẹ ṣe gbòòsà. Ẹ ṣe gbòòsà.
ẹ bá ṣe gbòòsà,
Ẹ má ṣe gbòòsà.
ẹ bá ṣe gbòòsà.
Ẹ ṣe gbòòsà.
Bàbá kì í sọ yà
Olóhùn Àyìndé.
ẹ ṣe gbòòsà.
Ẹ má ṣe gbòòsà.
Ẹ̀yin tí wọ́n ṣe gbòòsà,
Ẹ má ṣe gbòòsà.
ẹ̀yin tí pàṣẹ ẹ ṣe gbòòsà, ẹ̀yin tí ìjọba ẹ ṣe gbòòsà.
Ẹ ṣe gbòòsà. Ẹ má ṣe gbòòsà.
Bọ̀bọ̀ kì í sọ yà.
Olóhùn Àyìndé o.
All station settle. All station settle. Ibà sẹ́lẹ̀ sẹ́yìn sọ́lá. Àìdí Àkísọ́ MC for president. National. Usita Basego. Owó ọkọ̀tà bẹ́bí. Authentic Shaman Ọ̀làdì o. All station settle. Àti kò sí yá àwọn ìṣọ́lá. Alábí kò sí yá àwọn ìṣọ́lá. Àti kò sí ṣù wọ́n ṣọ́lá. No more issue. Ó ṣòdìdé 2024. Àdúgbò pàtúlẹ̀ wá. Fásitì iṣẹ́ bára sọ. Láti dé ìpínlẹ̀ yẹn rí ara. Aláàbí ọgbọ́n. Àtúntìdé náà ọdún ni. Àtúntìdé náà ọdún bá so. Bá ṣe máa wá ọ̀sẹ̀ lọ́dọọdún. Àtúntìdé náà ọdún bá so. Àtúntìdé náà ọdún bá so. Abẹ́rẹ́ àwọn bàbá sọ lọ́dún tó kọjá. Pé ká tún lè wá lọ́dún yìí. Bàbá gbàdúrà àwọn aṣọ lọ. Àdúgbà àti fàsìkò ìgbẹ́ ọlọ́wọ́n bàbá sọ. Pé bọ́dọ̀dún tó mọ̀ ká tún lè wá o. Ká tún lè wá làwọn àgàbà sí ọmọ lọ́wọ́ bá. Pé lálàáfíà o. Lábẹ́bẹ́ sẹ́wọ̀n ìgbé kó jẹ́. Àyìndé Àkísà olú ọmọ tó jẹ́ Mùsùlùmí. Ó bàbá ti méjì. Ọ̀gá wa nọ́mbà wa gbogbo ọmọ onímọ́tò all national progress. Ìlú Nàìjíríà wọn kì í gbé kẹ́ẹ̀sì ọba so. Wọ́n pẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn o lágbára àgbà gbọ́dọ̀. Area wo wọ́n pẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn o lágbára ẹ̀ka sọ fún wọn. Wọn kì í gbé bẹ̀sẹ̀ o lágbára ẹ̀ka jẹ́ wọn o. Wọ́n pẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn o lágbára ẹ̀ka kùnrin. Báyé bá sọ́jà ìbọn. Pàtó Las Vegas, Pàṣẹ Àríyá. Pàṣẹ Chicago.
Lókè òkè Mùṣín.
Sẹ́mi òkèlè. Èmi bàbá lórí.
Ìyájọ́ ọ̀rẹ́ ní ọmọ ìmọ̀ọ́nà.
Àwọn bá sọ ti dà. Òjijì o, òjijì ẹni.
Ṣe sáfù. Àlọ́ ọlọ́bí ti dà òjijì o, òjijì ẹni tí ò ṣe sáfù. Ojoojúmọ́ la dé mọ̀ sí àwọn tó darapọ̀ mọ́ wa.
Lójoojúmọ́ la dé máa sí.
Ọ̀dọ́gà àdúgbò lọ́wọ́ pírẹsidẹ̀ntì wa tó bá wà sẹ́tù ọ̀rọ̀ yìí. President Jagaban Bọ́lá Ahmed Tinubu, President of the nation, Jagaban Bọ́lá Ahmed Tinubu. Àwọn náà bá wà yanjú ẹ̀ pé kí president kò lọ bá Musiliu, pé kí Musiliu kò di president, pé ẹbí tá a fà ṣe kò sílẹ̀ o, ìyẹn lè kó fẹ́ di ara yòókù lẹ́ni. Ẹ ṣe president of the nation tẹ́ ẹ bá yanjú ẹ̀ torí tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá, wọ́n bá sọ pé ó máa tètè sẹ́tù báyìí, gbogbo wa la máa jiyàn torí bó ṣe ń lọ nígbà ẹ bá so December 26 ọdún tó kọjá, ó yí eruku lálá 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 kúlẹ̀ lọ́bàgàmì àlọ́bí ọ̀rọ̀ lọ. Àdúgbò ọ̀hún làbàgàmà sí ara nísìnyí gbogbo ẹ ti ṣètò, gbogbo ẹ ti wà ní nọ́mà, ó ti wà ní nọ́mà kúlẹ̀ àbáká ọlọ́ọ̀bí mẹ́ṣọ́lá. Ẹ wọ́n jẹ́ àgbàdua ṣẹ́wọ̀n pé MC òun ṣẹ̀ṣẹ̀ di president ní ìròpó tí lóṣù mẹ́ta oṣù mẹ́rin mẹ́fà. Ẹ dá máa gbàdúrà pé kó pẹ́ kó pẹ́ kó lè ṣiṣẹ́ tó yẹ kó ṣe bàtó àlàáfíà ìdùnnú ayọ̀ ní kó fi ṣe ẹ̀mí gúngùn kó lè lọ́ọ́ bá gọ̀mí àlàáfíà ẹ̀ máa bá tọrọ fún. Ẹ ṣàdúrà pé Mùsítà Fáṣẹ́gò pé kò ní kú kékeré oríjọba Èkó ṣe òkúlé láàbàkà òkè lónìí sàlẹ̀. Ẹ mọ̀ pé Tinubu lónìí Sanwó-Olú òkè lónìí sàlẹ̀, ìsàlẹ̀ àtòkè bá ti di kọ́ òkè àtìsàlẹ̀ bá ti pa wọ́n pọ̀ kò séwu kúlẹ̀ lábàkà ní àlàáfíà ẹ lọ. Ẹ gbàdúrà fún Ṣẹ́gun pé kò lẹ́mí gbogbo kò fi ṣèjọba Èkó kí gbogbo ẹ̀ máa dá. Gọ́vnọ̀ Babájídé Sanwó-Olú ẹ ṣé àdúpẹ́ ẹ̀yin náà àtàwọn executive members government officials Lagos State gbogbo ilẹ̀ bá wa dá sí ní gbogbo ẹ̀ṣẹ́ rọrùn. Adúpẹ́ His Excellency Lagos State Babájídé Sanwó-Olú Àlàáfíà àbáńká ìbá wa sí ẹṣẹ́. Àyìndé àdé ooo oníkòwé ìkúlẹ̀ ìwé à.
Wájà ẹ̀pẹ́.
Wọ́n sì lè wé oníkòwé èkó.
Wájà ẹ̀pẹ́.
Ìwọ ní kókó ní bọ́wọ́ sáré à.
Wájà ẹ̀pẹ́.
Gbàgbé ti dé. Bá a ṣe máa ṣe nìyẹn bàṣọ.
Àlàbí Adé o, gbogbo wa la níbi ìlọlẹ̀. Ọ̀rọ̀ Musiliu ò jẹ́ bá òun mà ló gbé wa débi. Pàtàkì lọ́mọ yẹn o, níwájú Ọlọ́run ọba, èèyàn pàtàkì ni. Lọ́dọ̀ àná bí mo wọ́n mọ̀, èèyàn àtàtà ni. Lójú àwa ọṣọ́, lójú àjẹ́, èèyàn pàtàkì ni. Lójú ẹni tọ́lọ́hún dá sílẹ̀ ọmọ àtàtà ni. Ìyẹn ló mú gbogbo wa sásì lábẹ́ta fi ń wárí fún, tóun náà fi ń wárí fún wa.
Lójú àwọn àníwọ̀n láwọn òjíṣẹ́ Ọlọ́run bá èèyàn pàtàkì ní. Lójú gbogbo pásítọ̀ èèyàn pàtàkì ní Musiliu. Abárí ọkùnrin ẹ̀ tàbí 26 December 2023. Ibi láti gbọ́rọ̀ Ìdẹ́kunlé pẹ̀sì òsì ní stéètì wọn. Ẹnu wá wò ó tún kù ní ẹ̀yà o. Ó tún ṣe December 24, bàbá tún di the president. Reputation ìbọ̀ MC, reputation ìbọ̀ MC. Láti unity chairman, branch chairman, treasurer, state chairman, ó tún wá di president ní sẹ́yìn. Ta ló ní irú ẹ̀rí nínú national? Aláwọ̀ ṣáàfihàn mi kò sí. Musiliu Olúọmọ àkàndá ilé ìdùnnú àrẹ ẹni tọ́lọ́hún dá. Bẹ́yọ̀ bá kọ̀ nínú ẹ̀, ìlàyé aláwùsá ti ìṣó òun ló bínú sí. Ọ̀rọ̀ owó ò lè sọ lọ́wọ́ ọba wọn kàn ṣọ̀tẹ̀ lásán.
Ọ̀rọ̀ ò lè sọ̀rọ̀, ọ̀tá kan ní tẹ̀lé.
Ọ̀rọ̀ wẹ́, ọ̀rọ̀ mi, Àlàbí, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ mi, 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 Àlàbí, ọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ẹ ò lè sọ lọ́wọ́ ọba wọn kàn ṣọ̀tẹ̀ lásán.
Ọ̀rọ̀ ò lè sọ̀rọ̀, ọ̀tá kan ní tẹ̀lé.
Ojú àrí bó ṣe ń lọ. Ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi o. Ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi. Wàsíù, ọ̀rọ̀ mi ò lè sá lọ́wọ́ ọ̀tá tó ní tẹ́ni o. Ọ̀rọ̀ mi ò lè sá lọ́wọ́ ọ̀tá tó ní tẹ́ni o. Ẹ ṣe ẹ̀yin tẹ́ dúró tọ̀ dá wa, ẹ̀yin tẹ́ lóyà 100 agbábí àká ogun kálẹ̀ nígbà yẹn alàgbà mọ́sùrù mọ́sùrù ní bàkálà àgbà o olùwà àmọ́jọ ẹ̀ ogun kálẹ̀ nígbà yẹn ẹkùn palẹ̀ mọ́tò ni ìyẹn ní sọ̀rọ̀. Aláwọ̀ ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi o, ọ̀rọ̀ ọ̀rọ̀ o, ọ̀rọ̀ owó ò lè sọ̀rọ̀ ọ̀tá tó ní tẹ́jú o.
Ọmọ làwọn ló gbé ẹsìn bẹ̀rẹ̀ ènìyàn kọ́ rárá o. Ó tọ́ lọ́wọ́ bàbá ti ṣe kò má sẹ́ni tó lè tú o. Nígbà wọn kọrin bí lẹ́nu. Bí ọlọ́pàá mẹ́ẹ̀ẹ́gbọ́n mi, ọmọ kan ṣe ó. Wọ́n sùúrù ní àlàó mi. Bí orí wọn sùúrù mọ́ ó ṣe. Níwọ̀n ìyọdún tó kọjá, adó ń ṣe kúrú kẹrẹ. Bàbá Rábíà, ó dẹ̀ máa dágbára. Bí orí wọn sùúrù kẹṣìlú mọ́, àlàó ẹ̀gbọ́n mi Adéwálé. Ẹ̀gbọ́n ti bá lóṣù bàbá Rábíà. Ibi yóò kó àwọn ọlọ́run bá ń ṣàforíjì fún. Ọlọ́wọ́n bàbá mi dẹ́ta fẹ́fẹ́ rẹ̀. Àlàó mi kẹṣìlú. Ìmùlẹ̀ Musiliu Olúọmọ.
Ó ṣe gbogbo káàárọ̀ tí bàbá òkú ojúmọ́ èèyàn níyà o. Bàbá òkú ọmọrun. Iwájú tó ní ojú kan olúwa àjọjà bàbá òkú. Ẹ̀yìn tó fi sílẹ̀ má ṣe bàjẹ́ òkú ni. Kò sí láàrin wa báyìí, ó tún bẹ̀rẹ̀ láàrin wa. Kúnlẹ̀ àbájára bí ojú wa. Àárọ̀ tiẹ̀ ìbọn pàtàkì nínú ọmọ ṣòdì wọlé àbájára bàbá òkú. Èèyàn mi wúrú mi ìjìmọ̀ ọkàn ló wà. Èèyàn jímọ̀ láàbájára bí òkú ni. Ẹ ṣẹ́ wà. Máa ṣe ní ìrìnàṣọ́. Honorable Bashiru, ẹ ṣe àdúgbò. Honorable olówó, ẹ̀ẹ́dùn náà gbogbo sọ́mọ́lú. Ẹ̀yin kọ́mítì, Oṣòdì Day 2024. George Bush. Ọlọ́bàbà Usmanu. Wọ́n wọ́n kọ́ tàbí já. Ìyára bí ó rẹ̀ lọ ìjọba òṣù. Bàṣírù Dáúdù ẹ̀wọ̀n ṣáàdúpẹ́. Committee 2024 Oṣòdì Day. Bush President. Kamoli Papi rẹ̀. Isti Ìjàmbá Lẹ́wọ̀ Papi. Sagoli Samson nínú ọmọṣẹ́. Papi happy belated birthday. Ẹ̀mí àṣẹ ìpúpọ̀ lẹ́wọ̀ ṣe jábà. Owó ṣe ní mi ló ṣe ìjọba ṣe. Wọ́n bẹ́ẹ̀ ẹ ṣe. Ta ló bí ìsìnkú ẹ̀wọ̀n ṣe wá? Gbogbo ẹ̀yin kọ́mítì 2024 Oṣòdì Day. Onílẹ̀ àbákàrà bí àkílẹ̀ yìí. Ẹ ò ní fẹ́ iṣẹ́ àṣẹ wá. Aláwọ̀ kan ló tó ọ̀gá wa sí. Ogún kálẹ̀
Gbogbo sòdì káfíra wa ṣọ̀kan. Ẹ má jẹ́ ká ṣí méjì bàbá rábíà o. Bàbá lọ gbọ́dọ̀ bàbá méjì. Tó bá dàrí méjì tó bá dùn kò sẹ́ni tẹ́ máa pè bàbá rábíà. Ẹbí ló konú. Ẹni tí kàìkú bá ṣẹ̀ kó forí ìjọba bàbá rábíà. Investment, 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 ẹ̀dùn. Ọdún mọ́kàn ìdè ọ̀pọ̀lọ́yẹ̀dẹ́. Chairman Oṣòdì Sọ́lá local government. Honorable Bashiru Kúrú kalẹ̀ ọmọ Dáúdù. House of Rep. Àwọn ni wọ́n wà l'Àbújá o. Honorable Ọ̀túnba Stephen ọmọ Ògúndípẹ̀. Ọ̀bà nímọ̀dé ọmọ kóró wa. Brọ́dà mi nìyẹn ọmọ tàgbàtà ọmọlẹ́kọ́lẹ́ rúbọ̀bà. Honorable member House of Assembly. Ọláyínká Smart. Ọmọ ọ̀gá Secretary to the local government Ọláyínká. Gbogbo kọ́mítì Oṣòdì ní tílé tó kò gbogbo yín là kí. Ẹ̀yin tẹ́ fọwọ́sowọ́pọ̀ tẹ̀jẹ́tò ìkàlẹ̀. Olú ọmọ ọba Akínsọ̀yà president. Ọ̀gá wa o, Bushi Suleiman vice president. Bankole Taye Kanal secretary. Alayo Samson Alayo Samson Godi Winamate Lukman Bakari Orílẹ̀ wọn Lukman ọmọ Salami Igwe Fẹ́mi Fọ́kẹ́ Dimension Mọ̀rúfù Fowóṣeré Délédélé mi iye mọ̀ Skycom àti Wàsíù Játú ní London àti Fẹ́mi Fẹ́mi ọmọ Ògúnmọ́lá Silva Papi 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 Kàmá Ibrahim Omiti àti Saidi àti Carlos Kibo. Ó yẹ wá lọ́dún yìí máa so. Àtúnyẹ wá lọ́dún tó bọ̀ máa ní. Ọdọọdún láwọ́ máa wà bí ẹwà. Wọn ò ní fẹ́ lómi ṣe wá o. Wọn ò ní fẹ́ lómi ṣe wá o.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀. Àti Pedro. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ o. Ó ní wọ́n lé dọ́kítọ̀. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ o. Ṣáàtì ọmọ rẹ o. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ o. Àwọn ti ṣọ́mọ́lú náà àbákalà bí wọ́n dúró tán. Òun bọ̀ kálẹ̀ yá bọ̀ ọ̀gùn. Àbọ̀dún Sáìdì èèyàn wá. Bàbá olóòrè mẹ́fà àbọ̀ ògùn. Síbẹ̀ Alfa. Ó yá lọ́wọ́ sí mi bàtọ́. Mo dúró lè o, bàbá ẹ̀dá kan. Ẹ wá ní ayé lọ, òun sá ti bẹ́ẹ̀ ní ìbáṣe. Ẹ wá ní ayé lọ́lá, òun sá ti bẹ́ẹ̀ ní ìbáṣe. Ẹ wo, ẹni olówó nílẹ̀ ayé kò ń ná. Ara tó ń sá ti lórí ẹ jọ̀wọ́, ẹ wò mí kí o, ó má nà mí pa o. Ẹ wò mí kí o, ó má nà mí pa o. Ó jábọ́, ó jábọ́. Ìyẹn lóhun tó fi sílẹ̀ ìgbà tó kúlẹ̀ wò lẹ́nu.
Ẹ ò sálágbára o.
Ó
Orí mi tó ń dà mí àlàbí wọn pè é ọmọ Mádégún.
Àbọ̀kú Sàyídì ọmọdé ẹlẹ́rìí.
Òjò Mádégún ẹ bá ń kára bí lẹ́tọ́ ń dà òun rí o.
Adéọlá ìyẹn bàbá olóye.
Ọmọ Mádégún ni wọ́n pè ó lẹ́tọ́ ń dà òun rí.
Ẹ̀rọ àrò mi lẹ́sọ̀ sọmọdé ẹlẹ́rìí.
Alábí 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 Alábí.
Alábí, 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 Alábí.
Ẹ
Láti bẹ̀rẹ̀ lọ. Lóní pé mi làlá bí,
Òjò orógbó, kókó máa gbá yìí, kó máa gbá yìí.
pé mi lòun bá gbọ́. Ajíbọ́lá, bàrà rẹ̀ máa sọ fún wọn. Sọ pa ọ̀tá lé. Ara máa sọ pa ọ̀pá òde. Àlàbí má rè múrí padà tó ń wí.
Ọ̀pọ̀ yìí,
Èmi làlàbí múrí padà tó ń sọ.
ọ̀sùn kó máa gbá yìí, kó máa gbá yìí.
Ẹ wá wá làbí Jíbọ́lá Pasuma. Èèyàn tàlà ò tí ń jẹ́ ṣòfihàn. Ọ̀ṣì ó kàn bínú lórí màá ní ẹ̀kọ́ pé kò ní má lò.
Ọkọ̀ orí bá ní ẹ̀kọ́ pẹ̀kọ́ ìmọ̀lú Alábí.
Láti bẹ̀rẹ̀ lọ. Ó yá lóní tí bá ṣe bá tí mo bá ṣe báyìí.
Ó pẹ́ Alájí wa sí òun ti wá ní ọkọ̀ dẹ́tọ́lá. Forward ever, backward never.
Ọ̀yá máa sísì gbogbo tẹ́mi bá ṣe Àlàbí ní èmi làrá, èmi gbọ́ngàn làrá, èmi làrá lára, ara lára màmá ró, ara lára màmá jó.
Gbogbo sùúrù lọ́nà kó máa gbá yìí.
Má ṣe kíní yẹn fún mi, kíní yẹn, má ṣe kíní yẹn fún mi.
Kò séwu, kò séwu lóko àfi àwọn òbó ló ní àfi
Ogun kalẹ̀ èjì mọ́ṣúrì mọ́ṣúrì ní ẹ̀bá kí ẹ̀jọ́ abárúkà àyà ọ̀ṣẹ́. Mo rí ẹ̀rọ tí ìmí ọmọ tọ̀gá. Jọ̀dá mi ò ní kó òjò ṣe. Ẹ̀tọ́jú káàkiri no place. Àkókò no place. Àwọn ti ṣùṣù. Èrò bọ́kà ṣùṣù wọn tó tán. Àdùkẹ́ Global Mojísọ́lá. Òṣè Àdùkẹ́ Global Mojísọ́lá o. Bá ń tọ́jú bọ́sẹ̀ dé. Ọdí màmá ọ̀ṣọ́. Bẹ́sí ọdí màmá ọ̀ṣọ́ ọmọ. Tó bá kéèké máa ṣọwọ́ o. Gbogbo ẹ̀yin tó ṣojú wẹ́ sábà yìí bọ́ àwọn ọmọ ṣeun gan. Ẹ̀yin kọ́mítì àti kí ilé ẹ̀kọ́ bá tó. Wọ́n ní àtúntò ìpè láàbàkà ẹ̀yin kọ́mítì 2024 Oṣòdìdé.
ẹ̀sìn bá ní.
George Bush ó wà kàkà níjà. Bàbá Sùmánù ẹ̀ṣọ́. Kámọ́lì bàbí ìsìjàmbá o. Ìsìjàmbá kámọ́lì ìkọ̀wéà. Alábú ẹ̀ṣẹ̀ o. Àbá ẹ̀ka gbogbo ọ̀nà tó. Kúnlẹ̀ ìwé sẹ́ńgẹ̀ ìrìn lọ́mọ. Èèyàn tí ó fún mi lóò. Mo rí kò lè fún mi ní wàhálà. Thunder. Oya Gòdì Samson sọ fún èèyàn tí ó fún mi lóò. Alá kò lè fún mi ní wàhálà. Wọ́n lórílé bàbá Paso èèyàn tí ó fún mi láṣọ. Èèyàn tí ó fún mi ní dùnú. Bóyá mo rí kò lè fún mi.
Èèyàn tí ó fún mi lówó kò lè fún mi. Láti lọ́kọ́ nílẹ̀ àfọwọ́. Kúrúsọ́lá àgbọ̀dọ̀ lẹ́ni ní kọ̀sọ̀ káwọn kíkọ́.
Ṣàdọ́là lóṣòdì.
Ọmọdé tó ń fẹ́ wa, àgbà tí wọ́n fẹ́ wa, takọtabo tí wọ́n fẹ́ wa o, àrídùnnú gbogbo wa kò ní ìbànújẹ́. Ẹ ṣàmì àrídùnnú gbogbo wa. Mákì lọ́kọ́ nílé àwọn omi a gbọ́dọ̀ lẹ́ni kan sọ̀rọ̀ kábùkù kíkọ́ ìkọ́ ìkọ́. Bọ́lá mi múrí àlàbí lọ́mọ ọ̀tọ̀ tó ń bá lọ́mọ tó ń sọ tó ń sọ. Wọ́n fi ṣáàjẹ́ pàdé o, wọ́n ti sùn lọ́la fún òkè tí ó mọ̀ ní wọ́n ti ní ìlọ́rọ̀. Mọ́mí múrí àlàbí lọ́mọ ọ̀tọ̀ tó ń bá lọ́mọ tó ń sọ tó ń sọ. Wọ́n fi ṣáàjẹ́ pàdé o, òpè tí ó mọ̀ jẹ́ wọ́n. Òpè tí ó mọ̀ ní wọ́n ti ní ìlọ́rọ̀. Mo ní bó ṣe rẹ̀, ó máa ń bó ṣe rẹ̀, ẹni ṣe rẹ̀, kí ló rí gbà? Lè ta sẹ́yàn, èèyàn tí ò ṣe rẹ̀. Mo ní bó ṣe rẹ̀, ó máa ń bẹ̀, bó ṣe rẹ̀, ẹni ṣe rẹ̀, kí ló rí gbà? Lè ta sẹ́yàn, èèyàn tí ò ṣe rẹ̀, ṣe rẹ̀. Lóní kábíjùbà sílẹ̀, Yéṣu alọ́ọ̀lọ́, kábíjùbà sílẹ̀ o, Yéṣu alọ́ọ̀lọ́, kábíjùbà sílẹ̀, Yéṣu alọ́ọ̀lọ́, kábíjùbà sílẹ̀ o, Yéṣu alọ́ọ̀lọ́. Mú nítorí ìdarí, adébídarí, ọlá máa ṣókùnkùn, kò sẹ́dá tó mọ̀ ọ̀la, kábíjùbà sílẹ̀, Yéṣu alọ́ọ̀lọ́, kábíjùbà sílẹ̀ o, Yéṣu alọ́ọ̀lọ́. Mú ní mo lé ìdarí, torí àìdè láṣọ wá bí, torí ọba lókè, àìdè ló gbé wá débi, ká máa jùbà sílẹ̀, Yéṣu alọ́ọ̀lọ́, ká máa jùbà sílẹ̀ o, Yéṣu alọ́ọ̀lọ́. Sílẹ̀ Yéṣu alọ́ọ̀lọ́, ká jùbà sílẹ̀ o, Yéṣu alọ́ọ̀lọ́. Torí wípé mo lẹ́ni bá ti fẹ́ o, ilé rẹ̀ jìnnà, ẹni àbá ti fẹ́, ó gbé bínú ẹni, a ò lè wá lọ. Ẹni bá ti fẹ́ o, ilé wọn kì í jìnnà. Ẹni àbá ti fẹ́, ó gbé bínú ẹni, a ò lè wá lọ. Mo lẹ́ni bá ti fẹ́ o. Torí àìdè, torí Musiliu mi, ọba lókè, nọ́mbà wán, gbogbo National Union ni òun làṣọwájú, ìyẹn lọ́dọọdún. Bó ti ẹ̀jẹ̀ wípé òní tí wàá gbé tó jọ́ mẹ́ta, ṣùgbọ́n mo wá sọdún yìí, ọba ló pè mí gbọ̀ngàn, ó ní mo gbọ́dọ̀ wá sọdún yìí. Àìdè lẹ́dà bá ti fẹ́ o, ẹ̀dá bá ti fẹ́ o, ẹ̀dá bá ti fẹ́ o, ilé wọn kì í jìnnà.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.